Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sayọ̀ kàlájọ́ lẹ́nu àlọ́ àná o, ṣùgbọ́n tí wọ́n jí sáyé, ṣùgbọ́n tí wọ́n lè rí ọ bàbá. Ẹ máa tọ́jú ọ̀fẹ́ o Jésù. Yéè, mo jí pẹ́ òwe ọ̀la, mo jí sayọ̀ bàbá o, mo jí, mo jí sayọ̀, mo jí, mo jí sayọ̀. Ìrọ̀lẹ́ ọba tó fi ń rán o, yé dákúnná mọ́lẹ̀ rẹ kó sì bá rọ̀ títí láláì. Tán ìmọ̀lẹ̀ rẹ, tán ìmọ̀lẹ̀ rẹ, tán ìmọ̀lẹ̀ rẹ, Ọlọ́run ayé ní ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ la wà yìí o, ìgbà ìmọ́lẹ̀ la wà yìí. Jòjò mọ́ títọ́ba ayé lè gbà tán ìmọ́lẹ̀ rẹ. Àkọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ máa gbọ́. Ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láláì ṣe dára. Tàsìkò mi bá ti tó, tágogo mi bá ti lù, Ọlọ́run tètè sọ fún mi kí lè bá gbé ìgbésẹ̀ rere. Tàsìkò mi bá ti tó, tágogo mi bá ti lù, Ọlọ́run tètè sọ mímọ́ ẹ̀ kí lè bá gbé ìgbésẹ̀ rere. Yéè, tán ìmọ̀lẹ̀ rẹ, tán ìmọ̀lẹ̀ rẹ, Ọlọ́run o, àdérí ọba ògo. Ìgbà ìmọ́lẹ̀ la wà yìí o, ìgbà ìmọ́lẹ̀ la wà yìí. Tuntun wọn ti gbọ́dọ̀ alẹ́ lè jọ tó tán ìmọ́lẹ̀ rẹ. Bàbàràrà bàbàràrà bàbàràdàdà bàbàràrà bàbàràrà bàbàdàdàdà bàdàdàdà bàdàdàdà bàbàràdàdà bàdàdàdà bàdàdàdà bàbàbàbà. Ẹ ó mú sólò, ẹ ó mú sólò, nígbà tí ire ayọ̀ mi bá dé, ẹ ó mú sólò, yé, ẹ ó mú sólò, nígbà tí ire ayọ̀ mi bá dé, ẹ ó mú sólò. Ẹ ó jẹ́ alága o, ẹ ó jẹ́ alága o, nígbà tí promotion mi bá dé, ẹ ó jẹ́ alága, yé, ẹ ó jẹ́ alága, nígbà tí promotion mi bá dé, ẹ ó jẹ́ alága, yé. Ọdún ìdánwò, ọdún títí lọ, Olúwa, gbogbo ayé ló ti mọ̀ mí mọ́, ó pọ̀ jù bàbá. Ọlọ́run lọ́wọ́n retí o, ògo rẹ̀ lára mi, yé. Bàbá mi wọ́n retí o, ògo rẹ̀ lára mi, yé. Jẹ́ náà jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí àánú ṣẹlẹ̀, ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ Olúwa. Ọlọ́run o, jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ̀ Olúwa, kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lẹ́nà mi, nílé mi àti nídìílé mi. Wá tún mi ṣe. Yé! Òjò kan ní kọ́kọ́ ló lè mú wa rere. Tí gbọ̀njú bá pọ̀ lápọ̀jù, tí gbọ̀njú bá pọ̀ lápọ̀jù, ó lè mú bọ́nẹ́gẹ̀ ìṣẹ́ṣó. Gbogbo ayé ló ti mọ̀ mímọ́, ó pọ̀ jù bàbá mímọ́. Orí mi, orí mi tètè làkòrí, ẹlẹ́dàá máa pè ọ́ nítẹ́. Ẹ̀ẹ́dá mi tètè làkẹ̀dẹ́, ọlọ́lá máa pè ọ́ níṣẹ́. Jẹ́ kí ògo rẹ̀ yọ, kábíyèsí bàbá. Jẹ́ kí àánú ṣẹlẹ̀. Yé, ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀ Olúwa. Ọlọ́run o, jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ Olúwa, kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lọ́nà mi, nílé mi àti nídìílé mi. Wá tún mi ṣe. Good morning. Ṣáà la ṣe wá ṣá.
Good morning, guys. How was your night, guys? This is Mommy Anna Mayowa International, tí gbogbo èèyàn mọ̀ ní Àfijù African food tó máa ń tọ́ oúnjẹ nílùú United Kingdom. Good morning to all our wonderful, amazing fans on this platform. May God bless you. This is the person that you are following. This is me, right and direct. This is my real face, guys. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Yẹ pọ̀nmọ́ wà. Yẹ a ní pọ̀nmọ́, a ní ńláńlá, a ní wẹ́wẹ́. Oní 6 for £10 àti oní 12 for £10. Okay. Alright. Oní 12 for £10 wà. Bẹ́ẹ̀ ni. Oní 12, okay, oní £50. Yes. Oní ńláńlá yẹn, mo lè ṣe yẹn fún yín ní 7 for £10. Yeah, yẹn tóbi gan o. Ah, no, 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 no. Oní 12 for £10 òun lélẹ̀. Ẹ pé méjì lélẹ̀. Àwọn lè ní 12 for £10. Ṣé kò yé yín sìn? Àwọn yẹn báyìí ní size wọn ṣe rí. Ó ti yé yín. Oní 7 yẹn, yẹn tóbi ju eléyìí lẹ́tà lọ. My daddy. My daddy. You okay?
The lady come to mend her shoes.
The lady that left now.
Yeah.
Yeah, he come. He come to buy the shoes one.
For her shoes. I'm going now.
Okay, I'll see you.
I've got to go and mend my van.
All right, sir.
My van is broken.
All right, sir.
So I've got to go and mend it.
I don't know the meaning of that.
Huh? My van, my white van.
Yeah. Oh, the white one.
Poof.
Oh, what happened?
So I've got to go and mend it.
Okay, I will see me. I will see you soon.
So I'll be about 3-4 hours.
Oh, that's long time. All right.
All right, see you later.
See you soon. Bye, sir. Ṣé kò yẹ yín sìn? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. So ìyẹn £50, ẹ jẹ́ n kọ́lẹ̀ mi bọ̀. That is 60 for £50. Bẹ́ẹ̀ ni. Mo ti rí nọ́mbà yín. That's 60 for £50. Okay. Oní ńláńlá yẹn 20. 7 times 3, that's 21. Okay. No, no, no. 21 is £30. Bẹ́ẹ̀ ni, ńláńlá yẹn 21 is £30. Okay, £20 lẹ́fẹ̀ẹ́. That's 14. That's for £20. £10 lẹ máa fi gbé. £10 ní postage. Màá send the account number sí yín. All right then. Ẹ ṣé gan, sir. Good morning, everybody. Ṣé dáadáa la bá yín? Ṣàlàfíà lẹ́wà. Mummy Anna Mayowa tó máa ń ta pọ̀nmọ́. Ṣé kò yé yín? Drink container wa máa dé ní next week. Our container for drink is gonna be landed in next week by the special grace of God. So guys, kí la gbé wá fún yín? This is what they call party Gino jollof. Ṣé ti rí fẹ́yìn tẹ́ fẹ́ ṣe party àwọn Muslim? This is party Gino jollof. 50 in a box. And that is £26 per wholesale. If you want to buy the whole box, 50 of this is in a box. If you don't want to buy the 50, if you want to buy the half, it is £15. If you want to buy the 50, that is £26. But if you want to buy the half, that is £25. Can you see? This is 5. This is another 5. This is another 5. This is another 5. This is another 5. If you want to buy these 25 pieces, it is £15. But if you want to buy all of it, it's £26. Má hesitate láti contact me. We have them in wholesale price. We have them in retail price. Ó ti yé yín sí. If you don't want to buy the 25 pieces, we can, mi wá mọ bó ṣe máa ṣe o. If we divide it, maybe you're gonna take 12, another person is gonna take 13. So mi mọ bá ṣe máa ṣe. Do you understand? You can take that one for £7.50. I don't know how you're gonna do it. But if you take the 25, it is £15.
So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate. Kí ló ń ṣe ẹ́ lágọ̀ọ́ ara ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní diabetes, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní blood pressure, bí ẹni tó máa ra ginger lọ́wọ́ wa. Glory be to God fún àwọn testimony ginger tó fún wa lánàá. Ó ní pé òun ò believe nípa ginger, ṣùgbọ́n ìyàwó ẹ̀ tó fẹ́, nítorí ẹ̀ ló ṣe máa ń dà ká máa níyàwó tó dáa, ṣùgbọ́n ìyàwó tí wọ́n fẹ́ ìyẹn persist wọn pé ah, pẹ̀lú bí Anamáyọ̀wá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni yìí ti lo ginger yìí, ó dẹ̀ mọṣẹ́ tó ń ṣe. Àwọn ṣáà ń lò ó, àwọn máa lò ó láàárọ̀, àwọn máa lò ó lálẹ́. Àwọn ò gba oògùn ginger wọn mọ́. Bí mo ṣe sọ fún ìyàwó àwọn, àwọn ò lo oògùn yẹn for good 2 months. Àwọn GP wa ń pè wọ́n, oògùn tó máa ń fún wọn máa ń tó bíi mẹ́fà, oríṣi bíi mẹ́fà fún nǹkan tó ń ṣe wọ́n. For life ní oògùn yẹn. Àwọn GP wọn wá pè wọ́n níjẹta, wọ́n wá lọ rí GP wọn ní àná. Yes, wọ́n lọ rí GP wọn níjọ́ Monday. Bóyá wọ́n pè wọ́n ní last week, wọ́n ṣà lọ rí GP wọn níjọ́ Monday lánàá. Wọ́n wá lọ sọ́dọ̀ GP wọ́n ní wọ́n ṣe ìfúnpá yẹn more than seven times. Wọ́n wo máa yẹn, wọ́n wo blood pressure, wọ́n wo máa yẹn, wọ́n wo blood pressure, wọ́n wo máa yẹn, wọ́n wo blood pressure. Ìgbà tó kọ́kọ́ dọ́dọ̀ GP, wọ́n ní bó ló lọ tí ò wá gba oògùn ẹ̀, pé oògùn tó dish fún 2 months lọ dish fún, 2 2 months lọ máa ń fún wọn, tó ní 2 2 months lọ máa ń fún wọn. Ó ní òun lọ sí Áfíríkà ni, because òun ò mọ̀ nǹkan tóun máa sọ. Òun ò lọ sí Áfíríkà, òun ò kàn lọ gba oògùn tí mo ṣe sọ fáwọn. Ó ní àwọn ṣáà wà lórí ginger, àwọn ṣáà mú láàárọ̀, àwọn mú lọ́sàn, àwọn mú láàárọ̀, àwọn mú lálẹ́, tí mo ṣe sọ fún àwọn pé Anamáyọ̀wá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ, àwọn ò believe ẹ o, káwọn má parọ́ fún Anamáyọ̀wá, àwọn ò believe nípa ginger o, ṣùgbọ́n ìyàwó àwọn ló ṣáà sọ pé no, ẹ gbọ́dọ̀ mú, ẹ gbọ́dọ̀ mú, ẹ gbọ́dọ̀ mú. Anamáyọ̀wá ò ṣe, àwọn believe ẹ báyìí. Èrò púpọ̀ làwọn ti sọ fún nípa ginger ẹ fún ẹ, báwọn fún ara wọn, àwọn gan sọ fún àwọn èèyàn pẹ̀lú result táwọn gbà bọ̀ láti ọ̀dọ̀ GP lánàá. GP UK ni o, kò ń ṣe Nàìjíríà o, UK, United Kingdom. Ó ní GP yẹn, nígbà tó wo gbogbo blood pressure àwọn tó àwọn GP wọn sọ pé nǹkan tó ń ṣe yẹn, kó máa ṣe lọ o, but àwọn ò kàn ní fílẹ̀ pé kó má lo oògùn ẹ̀ mọ́, pé kó gba ẹyọ kan, pé láti oògùn márùn, oògùn mẹ́fà, ó di ẹyọ kan. Òun wá sọ lọ́kàn pé òun ò nílò, òun ò lò láti 2 months ago, òun ò lògùn yẹn láti 2 months ago, nǹkan kan ò dẹ̀ ṣe òun. Blood pressure tó ń ṣe òun, tó sọ fún òun pé òun máa live pẹ̀lú ẹ̀ for life. Kí ló ti sọ fún ẹ pé òun máa live for life pẹ̀lú ẹ? Kí ló ti bẹ́ẹ̀ múlẹ̀? When you give up, you have given up upon yourself. You have given up upon yourself. When you give up, it's like you have given up upon that thing tí Ọlọ́run ò dá sínú gbèsè ayé ẹ̀. You don't get it. Blood pressure is not part of what God created you for. You don't understand. Because he said in his word, there is no sickness traceable in the blood of Jesus. And there should not be sickness traceable in your blood. Kí ni àwọn tó ń jẹ́ kó máa service negativities with your money? What is those things that is making you to serve negativities with your money? What is those things? Ọlọ́run máa bẹ́ẹ̀ yank ẹ̀ off kúrò nínú ìgbésí ayé ẹ̀. Ẹlòmíì, diabetes ni. And you are sitting there, you are looking at your life pé wo, oògùn yìí ló sọ pé o máa lò títí láéláé. Wọ́n máa ní pé nǹkan kan ló gbọ́dọ̀ jẹ, kíní kan ló gbọ́dọ̀ mú. Ẹ bá wa máa ṣàdúrà fáwọn tó ṣe ginger. Ẹ bá wa máa ṣe àdúrà fáwọn tó ṣe ginger yìí. Ẹ máa bá wa ṣe àdúrà fẹ́ni tó dìde tó bá wa ṣe ginger yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ní ẹni yìí ti gbàlà. Ẹni tó ṣe ginger yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti mú àìsàn kúrò nínú ìgbésí ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti tú sílẹ̀ nínú àìsàn. Ẹlòmíì kò rí ìtọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ra ginger lọ́wọ́ mi, ó ní, "Anamáyọ̀wá, mi lè tọ̀." Wọn kì í tọ̀. Tí kò yé yín? Ó give you testimony, just one ginger. "Anamáyọ̀wá, Anamáyọ̀wá, mo ti ń tọ̀." Just ẹyọ kan ló ṣì mú. Kò ń ṣe pé ó ra 10, ó ra 20, ó ra 30. Mo ní instant miracle ní, instant ni tó bá mú. Okay, àwọn òdédé ta ginger o. Ẹ lọ bèèrè lọ́wọ́ ọmọ mi ọba ńlá o. Ó ṣe yèyìn gbà táwa sick tó ṣá wa, Tá a wálé pẹ̀lú wheelchair. Wheelchair ni o, a sì máa gbé fídíò yẹn jáde tá a bá ti ṣe tán. Ó ti yẹn, tó bá ti di mí, a máa gbé gbogbo fídíò yẹn jáde. Ẹ máa rí orí wheelchair lọ gbé wa pẹ̀lú carer méjì tó ń tọ́jú wa. Ṣùgbọ́n nígbà tí mummy Ọba Ńlá wa bá mi sọ̀rọ̀, tí mo bẹ̀ sí, wọ́n lè ship mọ́ ẹbẹ̀ lọ́wọ́ mummy Ọba Ńlá. Mummy Ọba Ńlá lè ship carton mẹ́ta, ginger mẹ́ta. Mummy ọba máa sọ pé mi ní ta fún ẹ mọ́, mo máa lọ rà, ó máa gbọ́dọ̀ rà láti company ni. Ah, ó lè máa ra jí bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi, ó lè máa rà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi, because èmi ò mú bẹ́ẹ̀ yẹn ṣe mú. Kò tí yẹn yín. Àní mo mú ginger ẹyọ kan ṣoṣo, ọwọ́ mi dẹ̀ ṣe gbé. Kò tí yẹn yín sí, ọwọ́ mi ó ṣe gbé. Ọwọ́ mi tí ò sí life nínú ẹ̀ mọ́, ọwọ́ mi ní life padà, life bá ẹsẹ̀ mi tó ti ṣe two operation, mi ò dẹ̀ rìn. Ẹsẹ̀ mi yìí, wọ́n ti ṣe operation, ṣe mọ̀ tó kọ́ mi lẹ́sẹ̀ tí egungun mi jáde síta. Ẹsẹ̀ mi, wọ́n ṣe two operation sí 6 6 hours nínú tíátà. Ginger mo máa rìn, èmi mo máa drop. Mo sọ fún àwọn carer mi yẹn kọ́ bá mi gbé pé mi fẹ́ rí wheelchair yẹn mọ́, mi fẹ́ rí wheelchair yẹn mọ́. Wọ́n change ilé mi because of pé wọ́n gbé mi wá láti hospital pẹ̀lú wheelchair. Wọ́n change ilé mi, ṣé kò yẹ yín sí? So that wheelchair mi lè máa ní wheelchair access lọ sí bedroom, lọ sí everywhere. Ṣé kò yẹ yín? Wọ́n change ilé tí mo gbé. Ṣé kò yẹ yín sí? So mo wá sọ fún yín, èmi ò dédé ta ginger o. Wọ́n lè gba ginger lọ́wọ́ mi, ó máa le gan. Ó ti yẹ yín sí. Èmi lo ginger ni fún àwọn nǹkan tó ń ṣe mí. Ẹsẹ̀ tí hospital ìlú yìí tí wọ́n lè correct pẹ̀lú operation, ginger correct ẹsẹ̀. Ẹsẹ̀ yẹn náà padà. Ẹsẹ̀ tó kákò tí mo lo igun fún ìgbà tí mo dìde kúrò lórí wheelchair, mo wá ń lo igi méjì. Tí bá rìn díẹ̀ báyìí, máa ṣubú ni. Ó ti yẹ yín sí. At least mo ṣì lè rìn by the time tí mo máa mu ginger gan. Torí ẹ̀ mo ṣe máa ń ra. Hello, hello, ẹ káàsán àbí ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ má bínú torí a ti dé bíbá látàwọn ni. Ẹ má bínú. Bọ́bí ẹlọmọyẹwà ló ń sọ̀rọ̀, ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Àníṣẹ́dẹ́gbàlà 21, £25 ní 1 kg.